Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
The topic we have before us is our problem is in our DNA. Kì í ṣe nǹkan tó yẹ ká kọ́ nígbà tí àjọ̀dún dọ̀tún la tó bá gbé àjọ̀dún ò sí, and we deliberate on this topic. Ẹlòmíín wà tó yẹ pé kò ní ṣèkà mọ́ títí tó máa fi kú, because ó ní níbo lógún ti wá, níbo ni wàhálà ti wá. James 4:1-5, ó ní láàárín wa ni. Àwọn àdúrà tá ń gbà tá àdákẹ́ yìí, ara ló ń fún wa o. Àdúrà ò sí, ara ló jẹ́ kí ni ara ló ń fún wa. Àwọn ti rí wa ni nǹkan tá a ṣe ń jẹta àwọn ti mọ̀ ní, because nǹkan tó sọ fún wa ní Ephesians 4 verse 25, ó ní learn throughout your lifetime, don't lie to your neighbor. Àbí kí ló sọ? Ó ní jọ̀ọ́, nínú ayé tó ń lọ yìí, má parọ́ fún ọmọlàkejì ẹ o. Tó bá ti parọ́, you are not my property again.
Wherefore, putting away lying, speak every man the truth with your neighbor, for we are members of one another.
Yes. God bless you. Jọ ní oṣù tá a lò tán yìí, ta ni ò parọ́? Torí ijó wa ilé kan jọ tí áńgẹ́lì bá ṣe ń ṣe gbogbo ẹ̀ tá ń lọ tá ń bọ̀ rẹ̀. Brother mi tún ní kí n jó sí because ojoojúmọ́ lèmi ń retí ikú. Ẹ̀yin sì ń forí pamọ́. Orí tèmi wà lẹ́gbẹ̀ẹ́ bíi tírélà. Tẹ bá fẹ́ fọ ẹ̀fọ́, bọ̀tọ́ Ọlọ́run ò lè fún yín fọ́ torí mi ò parọ́. Ẹgbọ́n lẹ́yìn tí mo sọ fún yín sí pé the reporter was, they were so bitter. Why are the Nollywood dying, this and that and dying? Lọ fọgbọ́n ọdún tó go under the foundation and see what they are doing. It's not biblical, it's not spiritual. They are working carnally. Then the DNA we wanted to deliberate on, I will make it brief because it's a very wide topic. Kí ló ń pè ní, because somebody said sometimes ago that the problem they are facing today, Adam caused it. Adam what? Caused the problem. What does Adam cause in life? Adam has caused his own problem and he has paid for the problem. The one you are causing presently, you are going to pay. Adam never caused anything. You know how to sleep? Yes. You will be penalized for it. Because he said in the book of Proverbs 6:1-5, ó ní bí oorun rẹ bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni òṣì ẹ yóò pọ̀ tó. As you have a longer hour in sleeping, then when your poverty will come, it's as long the same way. Hallelujah.
Hallelujah.
Then coming to the DNA. Look at this faithful man, the man God there. He made a parley with whom? Adam. He said, "Adam, you are my best friend. I will be coming to visit you at any time you want me. Now that you are the only one in the garden, I will be coming maybe three times a day to just say hi." You see, the man never proved too big. He made himself equal with Adam and his friend. Because when you have your first son, your first child as a boy, second one as a boy, the third one as a boy, you must drop your ego. You must never see, they must never see you misbehaving. You must not. Because they are all cameras. Those guys are having a very terrible camera. Whatever you do to their mother, they record. Then there will be a time when, time of reckoning. Oh, Jide, why do you talk like that? Why you do that? That, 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 that. Take it easy. I could remember in 1924, When we are in our other room there, when you are yelling on mommy, jumping on mommy, and we are banging the door on us, you see those times now. But you go to church and you read the Bible, and you are either inside the altar that it is easy. That is trying to tell his father, ask for forgiveness of sin. You are not right. Simple. So the DNA, what is DNA? When you go to the hospital, I find out from the doctor, how do you, like sometimes ago they said, Winfrey is from Calabar through the DNA. T.D. Jake is from Agbor. T.D. Jake. From what? From Agbor. Then Donald Trump is from Germany. Through what? Through the behavior now, from the behavior, they dig down. Let us trace the DNA. They now see the forefather migrate from here, from here to here, to here. Here's it. That's DNA. Then the DNA started from Adam. The man said, "Adam, don't eat this fruit, don't touch this, don't touch this, don't do this." Then they gave him the right to do all those things. But this very one, don't touch. When you look at the book of Genesis 3, or 1 to 10, can somebody read? Maybe 1 to 5 out of it, so that I won't run the commentary alone. Genesis 3.
Now the serpent was more subtle than any beast of the field which the Lord God had made. And he said unto the woman, God said, Ye shall not have every tree of the garden. And the woman said unto the serpent, We may eat of the fruits of the trees of the garden. But the fruit of the tree which is in the midst of the garden, God has said, Ye shall not eat of it, neither shall ye touch it, otherwise you will die. And the serpent said unto the woman, You shall not surely die. For God does not know in the day you will eat it, then your eyes shall be opened, and ye shall be as God, knowing good and evil. And when the woman saw that the tree was good for food, and it was pleasant to the eyes, and a tree to be desired to make one wise, she took of the fruit thereof and eat, and gave also to her husband, and they did eat.
The first thing in the life of we human beings is to disobedience. The very day you are in secondary school, class 3, class 4, you have a boyfriend, girlfriend. You've not made certificates. You don't know where you are going after failing from secondary school. Whether you are going to be tailor or anything, you just dabble into life. Then you are hiding all these things from your parents. But your parents know what is happening. Even the very first day you made the first love to your boyfriend, your mother knew what you did. But you will cover up from your dad. Then he will be telling your dad, ọmọ yóò fi gbọ́rọ̀ wọn kò kí tètè dé, ó ti máa ń pẹ́ o, ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́ náà. Ó ń sì lè ọ̀ fún ẹni tí ò mọ̀. Tó bá kó sọ fún bàbá ẹ̀ pé ẹkẹgbẹ́kẹ́ lọmọ yìí ń kó yìí, ọmọ yìí mà lè má ṣe school cert. Then wọ́n máa deep down, wọ́n máa follow ẹ̀, wọ́n máa tẹ̀lé, wọ́n sì lè rí gbà lọ́wọ́ ẹ̀. Bọ́ńgbà tí Ọlọ́run wá láti gbà lọ́wọ́ Adam, ó ní, "Adam, my friend, where are you?" He said, "I'm here." "Why are you hiding your face?" He said, "I'm here. I know why I'm hiding my face from you. Because I'm naked." Nature setting. Nature what? Setting. Ó ti ń tijú. Ó ti ń farapamọ́. Wọ́n ní ṣaṣọ ló fẹ́. Á fún ẹ láṣọ. Tó bá wà àwọn míín sí lẹ́nu wọn ní kò sówó lọ́wọ́ wọn. Irú ìyàwó alàgbà ń sìn nìkan ló lùs. Ìyá Tọ́pẹ́ náà gain díẹ̀. Ẹ tó bọ́kùnrin mẹ́rin, ọkùnrin mẹ́rin tí ò bóbìnrin, gbogbo bùbá àfinúlẹ̀ àfiṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan tó kówó lé lórí ọ̀rọ̀ aṣọ, ó ti bọ́ sí loose. Hallelujah. Wọ́n tó bá pé obìnrin méjì, ọkùnrin méjì, àná aṣọ ìmọ̀tọ́jú ẹ̀dẹ̀ Fàdékẹ́, Fàdékẹ́ ló máa wọ̀, Fàdékẹ́ ló máa ṣe wẹ̀. But nígbà tá a rí fẹ́ gbá kẹ́ńkọ́. Hallelujah.
Hallelujah.
Ìyẹn ti lọ bẹ́ẹ̀. Dẹ́dẹ́ lomi inú wa ká dúdú pẹ́ tiwa. Break the rule of the family and then jump into husband. Then you will not be there for 10, 20 years, no child. Ẹni tó yẹ kó fẹ́ kọ́ ló fẹ́. Nítorí kó ti fi ọ́ bẹ̀rẹ̀.
Irọ́ náà ló máa ṣe kí ni ló máa fi parí ẹ̀. Then àdúrà yà wá lé. Any church tó bá wá join, á wà nínú àwọn prayer warrior. Àwọn tó lè fi prayer for trailer. At the end of the day, Ọlọ́run torí ó ti gbàgbé. When you look at the book of Romans 8:26, ó ní ṣe rántí pé ẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń gba àdúrà. Àbí wọ́n sọ fún yín nínú Báìbù tiẹ̀? Bó ṣe ń jarun báyìí ò ní mímì, ò fẹ́ kọ́lé, ò fẹ́ ra lẹ̀ kí ni? No, ò tún wá rántí ni. Proverbs 3 verse 4. Only what you are going to become in 14 is in your left hand. What you are going to become in life, either you are a PhD holder, a bachelor degree, this and that, God is not after certificates. God is after the talent He planted in you. And He knew when you get there, you surely excel. Ó dàbí ẹni tó dodge ìyá ẹ̀ tó lọ sí toilet. Gbẹ̀ngà ní mo lọ wá ní mo wà toilet mọ́ mi. Nínú dẹ̀ dúró tí wọ́n pé ìgbẹ́ ò wọ́n, ó máa pẹ́ ń bẹ̀ ẹ́. Then kó lè kọ́ lọ akẹ́fẹ́ prove pé nǹkan tó ń lọ ṣe ráì, á flush the toilet. Bọ́kù ìyàgbẹ́ náà tó waste omi. Hallelujah.
Hallelujah.
Ẹ wo gbogbo irọ́ wa, ẹ wo gbogbo aráyé, ohun ẹlẹ́yà ní ọjọ́ dáadáa ṣe kí ni ó súnmọ́lé, a ó bá wa ṣírò gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò bá wa, kò sí o, kò sí ọ̀nà mìíràn tó hallelujah. Ìyà ẹ̀ṣẹ̀ mi àti tiẹ̀ tí wọ́n ló máa jẹ́ tiẹ̀. Tó bá dẹ̀ wá máa ṣí bí page, a máa ṣí bí page, a máa dùn ẹ́, a máa ṣí bí page. Bẹ́ẹ̀ni pé èèyàn kan ló gbé ló ń dà á jáde rọ̀. Sequence ni. Ó dàbí ẹni tí oyè ò tọ́ sí ní ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ lọ bí kérúbù tó kàn lọ ránṣọ oyè. Ó kàn lọ lé, ó dẹ̀ ránṣọ oyè lọ́dọ̀ bàbá kò gbére pé ó kúrò ní ọ̀dẹ kọjá sọ́dọ̀ màmá Nuga. Nígbà tó máa tún padà, ó kàn lọ sí express. Nígbà tó máa dá dé express lọ́hùn, ó wà ní ayọ̀ ní ó ti dà bọ́ sóti mọ́ padà ní ọ̀pá kọ́ ló yẹ kó mú dání. Because ọjọ́ tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ gbẹ̀sìn, tó bá fẹ́ ṣe gbogbo ẹ̀, ayọ̀ ọ̀lẹ̀ á bà nǹkan jẹ́. Mo dé church kan ní Georgia. Mo kàn ní mi ò fẹ́ travel ní ìní kí n lọ síbẹ̀. Gbogbo àwọn ọmọ tí mo bá ní parish yẹn, Michael, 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 Michael. Mo wá pé olùṣọ́ yẹn, olùṣọ́ jọ má bínú. Àwọn ọmọ tó ti ń dé láti school látẹ̀kàn tó ń rìn káàkiri, Michael pọ̀ bí gan. Níbo lẹ kó ìdá wọn sí? Níbo ni wòlíì yìí wà? Olóma tó dé ìsìn. Kò sọ̀rọ̀ sí. Kò lè ju bí 2 hours. Wòlíì yẹn dé. Hallelujah, wòlíì dà, how are you? Ní fine sir. Ìpẹ̀lẹ́. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ wòlíì? Àwọn náà ti ṣe wòlíì láti táì bàbá bàbá mi ní sùúrù. Ó ti bá bí ìjẹ́. Ó ríran. Orúkọ tó fún àwọn ọmọ wọ̀nyí o. Àwọn ọmọ wọ̀nyí máa dẹni tó mu sìgá mu gbó. Nígbà tẹ́ ń kọ́ nìkan ní Káyọ̀dé, mú Káyọ̀dé wá látọ̀run. Ó dẹ̀ ń pè ní Dàpọ̀. Ìjà onígbẹ́ bẹ̀rẹ̀ ńlẹ̀. Dúró orúkọ tẹ́ ń pè yẹn kò ní gbọ́. Ẹ ti bọjọ́ ẹ̀jẹ̀ ní day one. Ẹ ti sọ bí the Pentecostal church. Máa sọ fọ́lùṣọ́ ẹ̀ pé kó jọ. Máa dúró for 2 weeks. Ká tún orúkọ àwọn, ká tún tún àwọn ọmọ wọ̀nyí ṣínà fún. Láṣẹ wá gẹ̀ẹ́tì orúkọ tó ń wá. Ṣé DNA wọn ìbá correct kò ní correct? So what we are fighting for, we are now moving to another new month by Sunday. Ṣé wàá tún jẹ́ kí rọ́bà ẹ̀ wọ September? Torí ìwọ náà ló máa tún máa pariwo sí àti wọnú oṣù bàbàbà. Ṣé wọ́n halẹ̀ mọ́ September ni? Àbọ̀ wọ́n halẹ̀ mọ́ December? Ìkan ló máa gbé wa jẹ́. Oṣù kan la máa bá lọ, oṣù kan la bá wà, oṣù kan náà ló máa wà wá lọ. Kí ló mọ̀ lè ṣe? Kò sí mọ̀ lè ṣe. Oṣù máa pọ́ lọ́jọ́ kan, Wòlíì Marcus died 4 months, 4 years ago, 3 months ago, yes. Then àdàgbà Mama Nuga ńkọ́, how many years is it? Láti lọ. Ó ní kí a rántí pé àwa yóò ṣáà kú sí àwọn DNA. Second Samuel 14:14. Ó ní kí a rántí pé àwa yóò ṣáà kú. Àwa yóò dàbí omi tó ń dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọmọ́. Wọ́n ṣe bọ́ pẹ́ o.
Lẹ́yìn ta ló wá ń bá wa jà? Àwọn lámbára wọ́n fà á. Ọ̀rọ̀ ta sọ láàárọ̀ ò bá tọ̀sán mọ́. Kò click. Talẹ́ ò bá ti midnight mú. So, and you are not human being again. That's what he said. Níbo lógún ti wá? Níbo ni wàhálà ti wá? Àárín wa náà ló ti dìde. Coming back to the topic, our problem is in our DNA. Something happened in New Jersey. They brought a baby for prayer. I said, "Jehovah Jesus Christ, ọmọ yìí máa ń ṣubú ni, wọ́n ló máa ń ṣe wárápá." Ah, wárápá níbẹ̀ ni. Olólùkọ́ kan táwọn òyìnbó bá, àwọn hospital bá ti fún, tó bá ti fún, tó bá ti gbé dùbúlẹ̀, ó máa sùn lọ. Ìtọ́ tiẹ̀ wá wọ̀ kò nínú tí gbàgbé bá fẹ́ tọ̀, tó bá fẹ́ ṣe gbogbo ẹ̀ mọ́. Tó bá gbé a lè rí ewé tábà àti àlùbọ́sà eléwé àti kọ́mú tàbá ṣe pọ̀, tó máa ń mu ṣíbí kọ̀ọ̀kan, á lè wà ókè o. Àwọn làwọn òyìnbó try them. No, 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 no. Mo lẹ́nìkan tó ń bọ̀ láti Nàìjíríà ní Wednesday. Màá ní kó ṣe dání wá. Ìwọ kó oògùn òyìnbó síbí, kó jẹ́ ká fi ṣíbí lo ilé ìfún lọ́sẹ̀ kan. Nígbà tó máa di after 3 months, oògùn táwọn òyìnbó ń kó wá kó jọ síbì kan. Ọmọ ò ṣubú mọ́, ojú ò yí mọ́, àṣàwá ṣe mo ṣàwá pè é.
Ẹ̀yin Olúwa lógo.
Mo wá bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀. Mo ní bàbá ọmọ yìí ti ṣerú ẹ̀ rí. It's in the DNA. Lọ bá ọkọ yẹn sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan yẹn wá. That thing troubled the husband for 16 years. Kì í ṣe kó tán náà. Ẹni mo ló wà nínú DNA. Irọ́ tẹ́ ń pa yìí, ọ̀dọ̀ ìyá yín lẹ ti kọ́, ẹ̀yin obìnrin. The best liar in this world is woman. Lẹ́yìn tóbìnrin ní ọpọlọ tán, ó tún wá ní ète. Tí o bá fẹ́ rí àlùpàdé obìnrin, tí dírẹ́fà ọkọ ẹ̀ bá ń bá sùn, wọn ò ní sọ̀rọ̀ tí ẹ̀rù tó lè fi kà wọ́n mú. Ṣẹlẹ̀ sí àwọn brọ́dà mi. Brọ́dà mi lọ sí Àbújá. Nígbà tó wá yá wá ní flight ò dáwó padà wálé, ó gbé mọ́tò. Ó bá dírẹ́fà àti ìyàwó ẹ̀ nínú yàrá. Then drive ìyàwó yẹn máa ń fọ́ etí dírẹ́fà ẹ̀ mọ́kànlá. Bẹ́ẹ̀ mo sọ, má máa já wọlé, má máa já wọlé, ó ti free jù má. Ó bẹ̀rẹ̀ sí kó fọtí fún, kó fọtí fún. Then ẹ̀gbọ́n mi wá sọ fún pé má nà án, gbogbo aládùúgbò ti mọ nǹkan tẹ̀ ń ṣe. Má kàn fọ́ boy lójú. Máa fi boy yìí lẹ̀ fún ẹ, máa fi ẹ́ lẹ̀ fún boy yìí. Mo kàn pé mi ò lọ sí Àbújá kankan. That was all. Mo sọ jù yẹn lọ. But when it was 12 midnight, my brother was assassinated. Yeah. Wọ́n pa. Hallelujah. Wọ́n ní kàkà kékun má jẹ́ ṣe sí. Mélòó nú àwọn tá a jòkó síbí tó máa rí first person tó disvirgin ní airport Kenya, tẹ́ ń bọ̀ ní Canada, ẹ máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? See, that's the DNA. That's the DNA. That's the DNA. We need to know all these things before we come to church. This is church. Where is church? This is church. Tó bá fẹ́ mọ good church, tó bá gbé mọ́tò jáde létò bí kò tó ń drive lọ, ẹnìkan á tọrọ ọ̀nà lọ́wọ́ ẹ̀ fún lọ́nà. Ẹ̀ tó lọ díẹ̀ o, ẹni tó tọrọ ọ̀nà lọ́wọ́ ẹ̀ tó lè máa ronú. Òun náà tún slow, á tún tọrọ ọ̀nà lọ́wọ́ ẹ̀ títẹ́ máa fi débi tí ẹ̀ lọ. Your gospel mind is telling you give way, leave way, right of way, this and that. But you get there. What we needed is not much. It's what they have loaded in our DNA that is giving us headache till tomorrow. If you talk to anybody here, they are still struggling like just somebody who came to Canada last week. Ẹ̀sìn bá wọn dún ọ̀nà irọ́ kò jẹ́ dúró wò ó wà à Canada kẹ̀gbẹ́ bí ọ̀gẹ́ tó bá ṣiṣẹ́ kò jẹ́. Ṣé o mọ̀ pé they can bring a bag of money to your doorpost lóru? Kọ́ dẹ̀ fi ilẹ̀ síbẹ̀. Kó dẹ̀ jí láàárọ̀ kúrò kò dẹ̀ bọ́ owó. Ṣé kò possible?
Possible. Bàbá kan ló lè ṣe é. Tó bá súnmọ́ débi, tó bá sìn débi tí wọ́n sìn èèyàn. Ọlọ́run ló ń sìn wá lójú oorun òun ni, nínú òfurufú òun ni, níbi tá a ti gbóúnjẹ kaná òun náà ni. Gáàsì lè explode kó má jẹ rice mọ́. But òun náà ni ó ní nínú gbogbo ewu òru. Olúwa kan yìí náà ló ń ṣọ́ wa o. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Dẹ́ni níbo ni wàhálà ẹ wà nínú ìgbésí ayé ẹ? Kí ló ń struggle fún nínú ìyá ẹ̀ta ni? Òun náà ni. Nígbà tó délẹ̀ tó náà dànù, òun náà ni. Nígbà tó ń lọ sí school tó ń fọ̀nà, òun náà ni. Kerosene wà kitchen, omi pure water tún wà ń bẹ̀. Ó dẹ̀ darí ẹ débi tó ti gbé omi tó gbé kerosene. Who is in charge? Yeah. Nísìnyí wá ṣe ń fúnra, ó wá ń dàjọ́ rú lórí pé má bàlábàjá sọ̀rọ̀ ọ̀rọ̀ lásán. Àwọn kan tẹ́ ń sọnù mọ́tò ti tú jọ. Nígbà tá close down lọ lé nǹkan tó ń sọ carelessly, àwọn ọmọ tó rò pé ń ṣe CD lẹ́yìn yẹn, wọ́n kà sọpọlọ. Ó dìgbà tó bá wá yá ló máa ní, "Mommy, we are not going to church today." "Why you not going to church?" "Mommy, we are not going. We are tired of nagging." We are tired of who? Who is nagging? Àwọn tó mú wọn mú church is in their DNA. Lọ́wọ́ ìyá àwọn, ìyá wọn lọ church tó bí. Àwọn kan ní kó try church ní kò bá dé ẹni. Watch what you take to people. Because the Bible was telling us in the book of Ezekiel 16, 43 to 46. Can somebody read? We will round up, but I just want to give you the foundation. If you see the track anywhere, sit down, meditate on it, work on it. Nobody is after your life. No, nobody. Nobody. It's you pursuing yourself. Yes.
1646, sir.
1643, 40, 40, 46.
Because thou hast not remembered the days of your youth, but hast rated me in all the things. Behold, therefore, I also will recompense you upon your head, said the Lord God. And thou shalt not commit this lewdness above all thy abomination. Behold, everyone that use proverb shall use the proverb against thee, saying, "As is the mother, so is her daughter."
Hallelujah. Kí ni Yorùbá ẹ̀ sọ? Ó ní kó.
Kíyèsí, olúkúlùkù ẹni tí ń pòwe ni yóò pòwe yìí sí ọ wípé bí ìyá ti rí, bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin.
Hallelujah. Hallelujah. Bí ìyá ṣe rí, bí DNA ìyá ṣe rí, bẹ́ẹ̀ ni ti bàbá ẹ̀ rí. Títàn. Then kí la wá ń ṣagídí fún? I told somebody yesterday, I went to London, Mom. I pray for people. You know, Mama said I can tell you how I go round the whole world. Iṣẹ́ tọ́lọ́run rán mi. Ìgbà míì máa ń jòkó pé tí mo bá kú, ta ló máa ṣiṣẹ́ yìí? Oníṣẹ́ ṣe lọ, má bọ̀dá, má bìbí, má bìbí, má bìbí, má bìbí. Mo ṣe ń kúrò ní Georgia, mo mú Maryland, láti Maryland, gbogbo mileage bí ìlú ṣe súnmọ́ra gbogbo Amẹ́ríkà ló wà lọ́pọ̀lọpọ̀. Ìgbà míì máa lo 30 tickets in 6 months, in 5 months. The only grace I have, first class ni. Tàbá ti wọlé àti wà ti gba suit wa àti fi kọ́ so aráyè sùn one hour yẹn. Mi ò béèrè omi, mi ò béèrè anything, mo fẹ́ sáré sùn. Tí máa tún bọ́ọ̀lẹ̀, àwọn èèyàn ti ready. Ní tàbá ti tún ṣe tán, ọ̀fẹ́, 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 ọ̀fẹ́. And the ọ̀fẹ́ was for 25 years. Then during the COVID time, the Lord said, "This is where you want to build the cathedral." I said, "Yes, sir." Àwọn tó ṣiṣẹ́ ọ̀fẹ́ fún, mo fẹ́ lọ bá ẹ gba owó wọ̀nyí lọ́wọ́ wọn. Go and dig the cathedral. Wọ́n gbẹ́ cathedral tán. Ọjọ́ kẹta tó ń wá gbogbo lẹ̀, gbogbo àyíká dàrú, iyẹ̀pẹ̀, ó deep gan. Wọ́n ní time COVID ní 2020. Bí mo ṣe jáde tí mo ń padà bọ̀, jeep kan wà wájú church. Àwọn ọlọ́pàá mẹ́rin, àwọn ọlọ́pàá mẹ́rin wọ́n wà ní church.
Torí ìjọba ń ṣọ́ mi pé wọ́n ní kí wọ́n tilẹ̀ pé wọ́n láyà. Ó dẹ̀ ń tí church lójoojúmọ́. Mo dẹ̀ ní kó sọ fún governor pé aríran ni mí, tó wá pé mo rí i pé àìsàn ń bọ̀, then we can close this thing. But now, nǹkan tẹ́ sọ pé àìsàn yìí ẹnìkan ló ṣe kò débí, ẹ̀dẹ̀ ní ká ti máa kú lẹ́ẹ̀dẹ̀ àìsàn, kò yẹ kó rí bẹ́ẹ̀. So tá a bá anybody tó bá kún church kẹ́bi ní, and nobody died throughout. Then the lady was there. Wọ́n ní, "Daddy, àwọn ọlọ́pàá wà wájú church o, níwájú gate, wọn wọlé o. Bóyá Aláùsá ló ti rán wọn wá, ẹ jẹ́ kí tètè lọ bá wọn." Lọ bá wọn. Ẹ wọlé lọ, mo kí wọn, "How are you?" Wọlé lọ. Kò ju bí 10 minutes, ẹni tó wà ní mọ́tò sọ̀kalẹ̀. Ó ṣe wá, wọn ní àwọn ọlọ́pàá tó ń ká ìbọn òkè àyè tí embarrass street wa, ẹ bá ti jẹ́ kó jòkó sínú mọ́tò. Kí ló fẹ́? Ó lóun wá gbàdúrà. Báwo ló ṣe mọ̀? Ó lóun rí mi lórí YouTube àti wọn travel, anybody ò jáde mọ́, lòun ráyè wo YouTube. Okay, sit down. Káàdùn kọ́ àdúrà. Nígbà tá a máa fi gbàdúrà tán, ó ní, "You said it all." Ó ní, "But I saw you are digging foundation there. You want to build cathedral?" I said, "Yes." Ó ní, "Do you have dollar account?" Mo ní, "No, I don't have." You know what it is? She gave $40,000 for seeing what they are digging. Ta ló bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ó láwọn owó tó wà nù afẹ́fẹ́. Ó lóun fẹ́ collect ẹ̀ padà, òun fẹ́ fi ṣe bí. We end up finishing the cathedral with 600 million. À ń ṣiṣẹ́ ọ̀sán àti òru. Àwọn èèyàn kan wọlé, wọlé. Wọn ò mú náírà lẹ o. Dọ́là náà kọ́ lẹ̀. Ṣé dọ́là náà ná Nàìjíríà? Bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà ló lè ṣe fún yín. DNA ni the first thing tó bá DNA wa jẹ́ ni pé tá a bá jáde, àní jẹun. Tá a bá jáde, àní kí ni? Àní jẹun. Ẹ wo bá ti ṣètò gbó àti gbó àti ń lọ. Canada sì máa wà ní tabaku. Àbáfẹ́ gbé dání. Mississauga àti Etobicoke àti Brampton. Brampton tó ń ṣe lójú àwọn ìyá sáyẹ́ntì tàjọ lọ gbin grass lọ́jọ́ yẹn. Wọ́n ti tẹ̀ tó ní Brampton phase 2 àbí phase 3 nǹkan. Àwọn tó bá ìyá sáyẹ́ntì bí. Ṣẹ́rí is a simple arithmetic. God knows everything. Tó bá ń jalè, lọ trace bàbá àti ìyá ẹ̀. Tó bá dẹ̀ ní ìròjú iṣẹ́ ṣíṣe, lọ́wọ́ bàbá àti ìyá, kí ló fà á pé ìyá ẹ̀ ló ń bọ́ bàbá ẹ̀ lọ́wádìí. DNA yẹn nìyẹn. It will come round. Àdúrà ò lè yọ. Hallelujah. Ó sọ fún wa ní Psalm, ẹ wá wo bí Bible ṣe fọ́ ni o. Psalm 127, 2 to 5. Can you read more? You see how you see a drama now.
Except the Lord build the house, those who build it labor in vain. Except the Lord keep the city, the watchman work but in vain. It is vain for you to rise up early, to sit up late, to eat the bread of sorrow, for so he give his beloved sleep. Children are an inheritance of God.
Ó máa ibi tó jump ẹ̀ máa kà ní Yorùbá padà.
Second one, sir.
No, 127 yẹn, ka 3 and 4.
Children are the heritage.
Ẹ ká òtún ti pẹ́ jù lo òyìnbó, òyìnbó pọ̀ jù. Ká Yorùbá ẹ̀ náà ká gbọ́.
Kíyèsí, àwọn ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rẹ̀.
Ìyẹn máa kà lọ.
Ìbùkún ni fún ọkùnrin náà tí àpò rẹ̀ kún fún wọn. Ojú kì yóò tì wọ́n, ṣùgbọ́n wọn ò ṣẹ́gun àwọn ọ̀tá wọn ní ẹnu ọ̀nà.
Ìṣẹ́gun ti tẹ̀lé àwọn ọmọ tàbí yẹn wá. Ṣé ìṣẹ́gun ò tẹ̀lé wa? He came with the package. But because you are not a believer. Ó láàánú lọ sẹ́kọ̀ọ́. Èkó tó fi yíyàn pé yẹn, mo ti ṣe tán pẹ̀lú Èkó. Wà ń bí àṣírí ẹ̀ bí. Èkó ò ní ìdí ẹ̀. Ẹjọ́ ti travel náà ti bíyàn tó jọ ẹ̀ tó wà nínú oṣù àṣírí ẹ̀ bí. Di ọmọ Canada kò lọ sí parliament kò lọ sí. Ìtọ́jọ́ kan náà ṣe máa fi family ẹ̀ bú ẹ̀. Ṣebí Yorùbá, ẹbí Ìgbò kan ló kóra ẹ̀ jáde bí wèrè yẹn.
Ẹran láàrin èèyàn. Nígbà tó dẹ̀ máa ṣe ẹran ẹ̀, ó dẹ̀ jáde nísìn. Ṣé kò tí jáde bí ẹran? Á lose bí iná o, ó máa tún lose Nàìjíríà o, ó máa tún lose ọ̀run nítorí ọ̀rọ̀. Ẹ lọ́wọ́ DNA, ìyá ẹ̀ ní ò dá wọn kọ́ ní kékeré. Wọn ò fi omi gbígbóná jó ẹnu ẹ̀, wọ́n kàn fi jó dodo ẹ̀ yẹn. Then the other one, annoyance, is in your DNA. It made people to run away from you. When you look at the book of Genesis 4, 6 to 10, ó nígbà tó bá ṣe rere, ó ní ara yá ọ̀. Then kí ló dé tójú ẹ̀ fi fajú ro? All that he was given to both of you. What you are doing for living, mú wá for sacrifice. Ó mú tiẹ̀, ìwọ náà dẹ̀ tún mú tiẹ̀ bọ̀, burúkú ni wọ́n mú wá and it's rejected. Ó ṣẹ̀ wá mọ́kúta ń sìn, wá pàbúrò ẹ̀. That is in their DNA. Their father disobeyed God and they now disobey to èèyàn méjì nínú ọgbà, wọ́n da ọ̀rọ̀ Ọlọ́run rú. Èèyàn méjì, Cain and Abel, wọ́n tún da ọ̀rọ̀ ayé wọn rú. Tó bá rẹ̀ lómi ìsìn, tó bá ṣe marry boy, àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ eight ni o, ń jọ ń lọ ní o, gbà tó ti dáàrin wọn, ó lè dàrú, ó lé gbogbo wọn dànù. Ọkọ ẹnìkan ló wá wà, ìyẹn náà wá lọ bí tírélà tí ò gbé kó wọ́n ti yọ ìdí ẹ̀ kúrò, orí nìkan ni. Oníkan tí máa fẹ́ pẹ̀lú ọkọ mi, mo fẹ́ pẹ̀lú ọkọ mi. Ìwọ kọ́ ló bí o, ìwọ kọ́ ló bí o, bastard jẹ́. Àwọn tó lé dànù, àwọn méjì ní wọ́n di senator, wọ́n di governor, wọn kò lè dọ́dọ̀ wọn. Ṣé olùkọ́ bá náà ṣe tò wọ́n tẹ́lẹ̀? Ta ló ní táṣì wọn? Ó ní nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ, bàbá. Not your MD. Ó lè san salary fún ẹ. Ìgbẹ̀yìn ẹ máa jẹ́ Coca-Cola. Gbọ́, ta ló wá sí Amẹ́ríkà tí ó ti mu Coca-Cola? Ó ti ṣépè sí salary kó tó gbà á. Kí ni túmọ̀ rẹ̀? Kò ká, kò lè lá, ó jòkó ti bẹ́ẹ̀. To set up a factory is something very big. Máa kówó mi jẹ, máa ṣe gbogbo ẹ̀ lọ. Tó bá dẹ̀ tún dá factory yẹn lẹ̀, tó o bá tún nínú tó dà, á tún parun. That is the satanic, Adamic nature of thinking everybody is going to be your slave. Anybody bá kúrò mi lọ sí Nàìjíríà sí, ó tẹ́ wọn lọ́rùn kan ṣẹ́ 100, 200 kan ní American kan fi sanwó fún staff 10. Ṣé wọ́n gbarú ẹ̀ ní? O dẹ̀ ní company máa ó máa thrive, kò lè thrive. Gbàdúrà tó ń lọ sí ìyàwó ẹ̀jẹ̀ tó bá yé company jẹ́. Ó ló máa kọ́ àwọn àbúrò mi mẹ́fà síbẹ̀, àwọn àbúrò tiẹ̀ náà mẹ́fà. Ṣé family ẹ ṣe family company lẹ́dálẹ̀? That is the Adamic nature. Ẹlòmíì wálé ọkọ ń sìn, ó ń kọ́lé lẹ́yìn ọkọ ẹ̀, kò jẹ́ kí ọkọ mọ̀. Ó ti ṣẹlẹ̀ ní Minnesota, Georgia. Gbàtà àwọn ọkọ mọ̀, wọ́n lè pàyàwó, ó so mọ́ mọ́tò rẹ̀ sí wọn kiri. Gbà tó bá kú, àbábíyá wà lọ gbélé yẹn àwárí. Ìyá ẹ̀dẹ̀ pẹ̀lú àwọn tó bára lẹ̀, ìyá ìyàwó. Bàbá ẹ̀ náà dẹ̀ mọ̀ kán kọ́lé lẹ́yìn bàbá. Bàbá ẹ̀ ló kàn béèrè pé ṣé ó sọ fọ́kàn lọ́kàn tí mọ̀? Ṣọ́kọ̀ mọ̀? Ọkọ̀. These are the things tí wọ̀nyí bá wà, ẹ má jẹ́ ká di báyìí wọn rárá. Ó kà wọ́n pé ẹnìkan tá ń kà ń bẹ̀ àfi ń ṣèpè fúnra wọn. Hallelujah.
Hallelujah.
Ṣé ó yẹ yín ṣá? Abẹ́ ìwò topic yẹn. Our problem is in our DNA. Ìdílé ibi tó ti ń kú ní age of 50. Ò bá ṣe ò bá bá Obama ṣe government. Tó bá ti dé 39, ìrọ̀ ti máa bá. And my brother died at the age of 40. I pray this thing will never go around the family. It will go round. Is it the DNA? Ìdílé mi wà tí wọ́n kì í wọ 70. Ìdílé Òrìṣàjáfọ̀, 72 of his brother died before 40. Bó ṣe rí tiẹ̀ ṣe, Ọlọ́run nìkan ló yé. Òun ìbálẹ̀ tó yẹ Ọlọ́run lógo lórí tiẹ̀, ó tún ń jalè. Òun náà fi sí, òun ló tún fi jet kówó Nàìjíríà lọ sí South Africa. Lẹ́yìn tó ṣe ìyẹn tó lọ́wọ́ náà, mo dá ẹ sí fún ìpinnu mi. Ó ṣe wá dalé ẹ̀rọ.
Nísìnyí wọn àti ìyàwó ẹ̀ ti yapa. Ta ló máa ń di ẹ? DNA ẹ̀ ti wrong. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kú pàápàá ló dàgbà àwọn ẹ̀ ti ṣoríire ń sìn lọ́rùn bí tán wà, òun ló ń bá wàhálà fún. Watch what you do to people. Watch what, don't think you are all in all. Ipò tó wà ayé nìkan tí wà bẹ̀ tẹ́lẹ̀. Ó lè jẹ́ champion lẹ́ẹ̀mejì o. The president of America, Donald Trump, tó fẹ́ wá ṣe president ẹ̀kejì, ẹ̀wọ̀n ti ready fún un. Ó fẹ́ lọ try ẹ̀, ó ti ṣe lórí àwọn ènìyàn, ó ti fẹ́ lọ ṣe lórí àwọn ẹlẹ́wọ̀n. Adébẹ̀ ní September. Ẹ máa wọ́n wẹ́rẹ́ ni o, kò sẹ́ni tó lé lérè o. Bí òtún jáde wá dìbò, wọn ní bèrè kankan lọ́wọ́ ẹ o. Bọ̀ bí bàbá ẹ̀ ṣe lágídí tó dẹ̀ fi àjẹ dúdú ní time tí bàbá ẹ̀ wà láyé, tó jí owó olówó kó sí àpò ẹ̀. Wọn náà ló ń ṣe lọ́wọ́ yìí, kò campaign o. Owó tó fẹ́ fi sanwó lọ́ọ̀yà ló wá kiri o. Ṣé DNA bàbá àti tiẹ̀ tó yàtọ̀? Go and check your father. Àwọn Oǹdó ló ń sọ̀rọ̀ burúkú kan wọn. Ọlọ́run má jẹ́ kí wọ́n láti Oǹdó. Reason you know. Ah, alágídí lọ́dún kan, alágídí kan. Ṣé a lè fagídí kọ́lé? A lè fi tání ilẹ̀ tara kọ́ ló àmàpín náà ni o, àmàpín lẹ́yìn ni. Ọmọ méje, 7 acres of land tó ń fẹ́ fi ṣe estate. Ó ní torí pé ẹni tó lọ fẹ́ yẹn, òun ò nífẹ̀ẹ́ sí, àmàpín lẹ́yìn náà ni. Wọ́n sẹ̀bá ti má lè jò ara nínú ẹ̀ ẹ̀ nírí kan lòun gbogbo ẹ̀ ló máa lọ. Agídí ni, agídí ni. Tó bá máa di Sunday ń sìn, ọjọ́ orí wa ṣe bára mọ́ sí o. Tàbá ń pín rice, ń pín gift bẹ́ẹ̀. Ṣé o mọ èjì ṣá? Ṣé o mọ èjì ni? Kí ni èjì wèrè? Kí ló ta ló invite ẹ? Báwo ló ṣe dé bí? Kí la fẹ́ fi èjì ṣe church? Ṣé àwọn cemetery ni? Ṣé o mọ èjì mi? Ẹ lọ tá èjì ẹ lọ padà máa èjì ẹ, wọ́n wà ń kò yìí. Both left and right. Ọmọ èjì ẹ, ìyẹn lọ̀rọ̀ church. Onígbéraga òṣì. Ìgbà tó ń dáwó kò wá o. Ó fẹ́ jẹ ní ó tún fẹ́ kó lè tókù sí freezer. Ní wọ́n ṣe ṣe lájọ̀dún tó bá lọ káàkiri ni wọ́n tí ì fọ́ ẹ létí ni. So you see, these are things that is not biblical. It's not anything. It's not, it's that blood. Ó dàbí ẹni tó ní àti bá bí mo ṣe lọ yìí. Wọ́n wá pè é, wọ́n ní àti tá wà, àti tá wà. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ní London ti ń sá fún etí wa ti kún. Ah, ṣé wọ́n bí ẹni léṣà náà bí ẹni léṣà ní àti mi? Wọ́n lè pè ti pọ̀ jójoojúmọ́, èpè èpè èpè. Ah, wọ́n ní ṣẹ́wà, ó fẹ́ rí mi sí ni. Gbogbo àwọn tẹ́jọ jòkó tẹ́ sọ̀rọ̀ mi, àrá ló máa mú owó ní kọ̀ọ̀kan. Wọ́n ní àti mi kan tó bàtà ẹ̀ fi léèyàn rí ẹ ti ẹ̀rẹ́ ní pè ní tó bá wáṣẹ́ níbi kankan, èpè ti pọ̀ jù, ẹ ṣe máa padà lọ lè ṣàpadà. It's in their DNA. It's in what? It's in their DNA. Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi ní sìkí lọ́mọ ẹ̀fẹ́ dà náà fẹ́ jẹ́ kọ́ mọ̀ di doctor. Ìlú ló ti kọ́lẹ̀. Homework mélòó ló ti bá ṣe? Assignment mélòó ló ti bá ṣe? Doctor àbí? Doctor fẹ́, àwọn doctor wà lẹ́bi yín tẹ́lẹ̀. Ẹ̀ṣẹ̀ fẹ́ nìkan àbí? Ọlọ́run má jẹ́ kó gún pákó ní abẹ́rẹ́. Dókítà. Lọ́hùn lọ́hùn. Ọdún mélòó ló ń lò yunifásitì ẹ̀? Owó ẹlẹ́dàá kò traces. This is DNA. This is what? This is DNA. Now when you look at the book of greedy and avarice, it's in our DNA. If your father is a greedy person, a callous person, a talkative, it will reflect on you. Àwọn bí daddy ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ gan, bí daddy ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ gan. Nígbà tí mo wà kékeré, Ọlọ́run ló ní jẹ́ kí n létí torí ìyá mi ò ga tó mi. Tó bá ti rí mi mú etí ìṣá, á lọ lọ lọ. Tẹ́gbà tí mo dàgbà tó ní mo jẹ́ àwọn pé ike ló wà, Ọlọ́run ni ò jẹ́ kí etí mi já mọ́ lọ́wọ́. Wọ́n lè fọ́ abọ́, wọ́n á ti fún mi lówó àwọn tó fàbọ̀ yìí. Ká má sọ ẹni tó fọ́ o. Èmi á dẹ̀ mọ́wọ́ máa kọ́ ra búrẹ́dì tí wọ́n máa fi lù mí pa.
Màmá lágbájá ló fọ àbọ̀ ọ̀dọ́ fún mi ní kọ́bọ̀ ní òye ò pé kí n má sọ fún ẹ o, má sọ pé mo sọ fún ẹ o. Bí màmá bá lè ṣe ń bọ̀ ní straight. Lágbájá máa bọ̀, wọ́n ló fábọ́. Ní alẹ́ náà ní tó sì ló sọ fún wa. Kí n tó lọ jẹ gbá mi, mọ́wọ́ mi wá o. I cannot lie. So gbà tó yá wọn fún mi ní kankan wọn ṣe má kọ ṣé tó sì kò sí bẹ́ẹ̀ ẹ lọ gẹ́gẹ́ gbà wá ọ̀tẹ̀ àmàjẹgbà. I cannot lie. I wanted to enter Guinness. The man who employed me said, "When did you drop your application here?" I said, "Sir, it was last night I dreamt about Guinness. I've never been here before. I saw it in the dream and the Lord said I should come here and you are going to employ me today." Ah. And then which church do you attend? I said, Celestial Church. Only hallelujah. Hallelujah, sir. When I'm senior evangelist, so I'm okay. I'm a prophet. Okay, go and sit down. No teacher, I'm a French. So, come kí n backdate application. Ah, no. Mo ní lè backdate ẹ̀ sá. Ó máa yàtọ̀ sí àlá tí mo lẹ́yìn. Ó lè dọ̀là kí mo ní problem pẹ̀lú ẹ̀. Ológa o. Ó dẹ̀ ní sẹ̀lẹ̀ ní ẹmọ́ nígbà ní sáà. Ok, kọ́ date mi síbẹ̀. Mo ṣe ṣe Guinness. Bó bá jẹ́ nìkan. Ẹnì kejì tún fọ́nì ní Nigeria Textile Mill. Mo tún sùn again. Olúwa ní kí n máa lọ sí Nigeria Textile Mill, wọ́n máa gbà mí. Nígbà tí màá tún fi débẹ̀, mo ṣílẹ̀kùn mọ́tò, mo wọlé. Entering the place again, I talked to the personnel manager. I said, "Sir, I had a dream that I'm going to work here today." Ah, when did you work with Baba Salah before? Are you a jester or are you a filmmaker? What confirmation you get here? But no, sir. But okay, sit down, sit down. Let me finish my job. I have to talk to you properly. Then when it was 2 hours and 10 minutes, the MD called from the headquarters. He called. He said, "Employ four hefty boys to take care of the house. Employ what? Four hefty boys." Only, sir, nǹkan tẹ́ sọ ti ṣe o. The MD said we should employ people now. So you are number one. Can you start working today? You know, I told you before that I'm working here today. And then that's how I started. Títí dàárọ̀ yìí mi ò kà application rí. Olúwa tún lọ síbẹ̀ gbàgbé yìí ṣe báyìí. Títí dàárọ̀ yìí sí yàtọ̀ sí àwọn brothers mi tó wà mí. Gbogbo àwọn tó wà ní Canada láti bí 30 years 30 wá síbí. Marcus máa dá church lẹ̀ mí ni. Marcus máa dá church lẹ̀ mí. Ṣé ẹ wọnú mi ni? Ṣé mo ti dálẹ̀? Ṣé mo ti dálẹ̀? Ṣé mo tó lè dálẹ̀? Mi lè dálẹ̀. Nǹkan tó wà Nàìjíríà ò lè jẹ́ kí n kúrò mẹ́. Wọ́n ti tún fún mi ní 50 acres of land. Tó ṣe ń dáko, tó ṣe ṣe gbogbo ìtàbá pé caterpillar sí. Tàbá máa dìbò yí ọdún 2 sí. Mi ò lè ṣe olùṣọ́ èèyàn mọ́, olùṣọ́ màálù ni mo máa jẹ. Olùṣọ́ ewúrẹ́, olùṣọ́ ẹdìyẹ àtàgùntàn. Tẹ bá wà máa bẹ́ ẹ̀bùn fún yín kí a sáìdì lọ́pàá àgùntàn jẹ́ àgbò jẹ́. Ẹja wo lẹ fẹ́, bó jẹ́ tìlápíà, ẹgbẹ́ jáde, ó yá gbé lọ fún bàbá. I want to be a farmer. Ilé ìtasìn èèyàn tó ìkọjá àyè léèyàn ló gbèrò gbèrà ẹ̀ lólùṣọ́ àgùntàn. Ẹ ti dàgbà ju àgùntàn, ẹ gbọ́n ju àgùntàn lọ, ẹ lè kàn Yorùbá, ẹ ní plant yín. Hallelujah. Kéèyàn alàgbà sí ìjìnlẹ̀ ní àgùntàn. Ẹ sàṣẹ́ lè dàgùntàn. Àbí yà sáyẹn tí ó ti jí kiri kọ́tọ̀ kúrò lẹ́kọ̀ọ́, kọ́tọ̀ wọ Canada. Kò ṣe wá ní lọ́mọ ọjọ́ ní àwọn àgùntàn yìí. Àwọn àgùntàn yìí. That's the DNA. That's the Tó wà láyé ẹni tọkọ ẹ̀ṣẹ̀ kó ní kó wọ ògbà wọ ring. Wọ́n á bá yọ bóòtù ẹ o, ò ní lè lọ jìnnà o. Máa fún ẹ tán o DNA ní o. Do you understand the topic? Ṣé ó yẹ yín ṣá? Ẹ́ jẹ́ nìkan ló ṣe wá. It's in the DNA. Ọlọ́run Elédùmarè. It's in DNA. Àìmọye ẹni àwọn tó fẹ́ dàbí Sunny Adé. Bọ́mbà tí ò sí ọmọ Orlando mélòó ló ń kọrin. Eléyìí tó kàn gbà tí bàbá ẹ̀ kú kò jọ ọdún 4 ó ti stop. Kò ó wà ní DNA ẹ̀ kò lè kọ́ kì í ṣọ̀nà ẹ̀. Kì í ṣọ̀nà ẹ̀. Kí n fẹ́ dàbí Núgà. Ṣé mo màmá ló bí mi? Ṣé màmá Núgà ló bí mi? It's just simple. Very, very simple. When you look at Psalm 23, verse 6, if you follow your DNA very well, ó ní ire àti àánú. Ó ti surplus jù. Ire àti kíni àti àánú yóò máa tẹ̀lé wa lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Ó ti tó wà nínú clause kejì nìyẹn. Nígbà tó ń bọ̀ lé Olúwa, kí ló mú dání? Ìjà, agídí, ànígbà, àwa la ní church. Dàdá wa ló dálẹ̀, ìyá wa ló ní. Ẹ kí la fẹ́ ṣe ń sìn? Tó bá wọ ọmọ ìjọba ń sìn. Ó ti.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.